Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Èmi tí mo sọ fún ẹ pé mo ò ní fi ẹ́ lẹ̀ lọ́dún yìí. Ọdún yìí, 2024 yìí láyé. Bóyá tí bá fi ẹ́ lẹ̀, bóyá o dákẹ́. Bóyá táwa ní ah, mo fi Lizzy lẹ̀, á ní ah, á kàn sọ pé oh, nǹkan tó dẹ̀ wá ṣe, nǹkan tóun náà ṣe láyé yìí, ó ti tó, ó ti pọ̀ ju. Anyway, ìwà iṣẹ́ ló ṣe yẹn, ó ti kú nsìn bóyá. Gbà yẹn ló máa mọ̀ pé Ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́, ẹ jọ ẹ bá ẹ ṣáà make sure pé ó wà okay. Ẹ ṣáà make sure. Àwọn ò bá jà. Ó kàn jẹ́ pé ńgbà míì wà tíyàn ò bá mọ tíyàn ò bá mọ̀ wọn set ẹ̀. Torí gbogbo alamọ set wa lórí social media. Tíyàn ò bá mọ irú ìjà wo ló yẹ kíyàn jà, ta ni kí n bá jà, kí ló dé tí mo gbọ́dọ̀ fi bá jà? Mo dẹ̀ wọ́n ẹ̀ tó gbogbo ala mọ̀ pé mo wọ́n ẹ̀ pé ah, má jàjà, mo ò ṣẹ́ ẹ̀, mo ràn ẹ́ lọ́wọ́ ni. À ń tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ láàrin òun àti Pajé náà, ká tẹ̀ sọ pé wọ́n lọ ṣe oògùn owó, Lizzy lọ ṣe oògùn owó. Gbogbo ọmọ Nàìjíríà ti establish ẹ̀ ń sìn pé Lizzy lọ ṣe oògùn owó. Ah, mo rí mẹ́sẹ̀gì kan sí mo dẹ̀. Okay. Ó ti wà established. Torí ẹlòmíà ní táwọn èèyàn bá ti tọ́wọ́ bá ti mọ ìdí ọ̀rọ̀ owó èèyàn, wọ́n á máa kò sẹ́ni tó ń wádìí ọ̀rọ̀ owó ẹ̀ o. The fact is, tíyàn ò bá tajà, kò ń ṣe pọ́jà ló ń tà. Èmi sọ fún yín pé ó ń ṣe píkà fún yahoo náà. Ẹnu ẹ̀ ló fi wá sọ fún ọmọ Nàìjíríà. Ẹnu ẹ̀ ni ó fi wá sọ. But unfortunately, bó tiẹ̀ jẹ́ pé ó parọ́ ń bẹ̀, òun ni nínú ọ̀rọ̀ tí ó máa ń sọ ni wàá ti mọ̀ pé ọmọ tẹ́ ẹ bá ní ọmọ tó bá ń wò ó pé gbogbo ọ̀nà lòun fẹ́ fi wówó, á fi èèyàn ṣòwò.
Tẹ́ ẹ bá ní ọmọ tó bá wò pé gbogbo ọ̀nà lòun fẹ́ fi là á, ṣe kí ni? Á jalè. Ìwọ náà wò ó, Lizzy ṣògùn owó látara pé ó fẹ́ fi gbogbo ọ̀nà, òun gbọ́dọ̀ lówó ni, òun gbọ́dọ̀ lówó ni. Lizzy tún jalè lórí pé òun gbọ́dọ̀ lówó ni, òun gbọ́dọ̀ lówó ni, òun gbọ́dọ̀ lówó ni. Gbogbo ọ̀nà, ẹni tó bá ní òun fẹ́ lówó ń gbogbo ọ̀nà á ṣe anything. Òun là ń béèrè pé ṣá ẹ̀mí èèyàn tí Lizzy yìí ti pa. Ẹ máa dúró èèyàn tá a ti pa. Torí ó dè mí lójú pé ó ti pa èèyàn tó pọ̀. Bó jẹ́ directly, á jẹ́ indirectly. Ìwọ tí ò bá gbọ́ confession tó ṣẹ́rí yìí tó ṣe ní àná yẹn, confession ni. Ó confess ni. Inú tèmi tiẹ̀ dùn pé gbogbo ọmọ Nàìjíríà mọ̀ pé nǹkan kan wà láàárín òun tí òun àti Pajé tí ó ń jẹ́ oògùn owó. Ọmọ Nàìjíríà dẹ̀ mọ̀ pé láàárín Lizzy àti Pajé, Pajé ò kidnap ẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà ti mọ̀ yẹn pé Pajé òun kò ṣe kí ni, kò kidnap ẹ̀. Torí tí wọ́n bá kidnap èèyàn lọ ṣe oògùn owó, máa gbọ́ gbọ́ ọ̀rọ̀ Lizzy o, tí wọ́n bá kidnap èèyàn, bí ìgbà tí wọ́n fẹ́ ṣèkà fún èèyàn ni. Ó ń béèrè ọ̀bẹ̀rẹ̀ kan, ó ní ká ní bàbá yẹn bó ṣe wò ó pé kó gé orí òun, bí wọ́n ṣe máa gé orí òun náà nìyẹn. Nígbà tó mọ̀ pé bó ṣe máa gé orí ẹ̀ nìyẹn, kí ló dé tó yẹ pé lẹ́yìn tí ó wá ní bàbá yẹn wá gbé owó fún ìwọ tó wá mú lọ, lẹ́yìn yẹn lòun tó wá mú lọ sílé ibi tó ti máa ṣiṣẹ́. Ó wá ń béèrè ìbéèrè pé ẹni tó múyàn lọ ṣògùn owó ló yẹ kó gbé. Rárá, ìwọ tó o fẹ́ ṣògùn owó náà, wọ́n á fi ẹ́ lẹ̀ pé kó o máa lọ. Kí lẹ fi ṣògùn owó yẹn? Mo wá ṣe ṣó lẹ́ni torí a ní ọlùdé. Àjọmọ̀ èmi àti Lizzy ní pé ká ní ọlùdé lẹ́ni. Ká sinmi, tó bá dọ̀la àtúbẹ̀rẹ̀. Lizzy, nǹkan kan dẹ̀ tó wà, mo ní surprise fún ẹ. Sórí mo ní 2 weeks holiday. Ojoojúmọ́ la máa fi ṣe ti 2 weeks holiday yẹn, ojoojúmọ́, back to back, back to back. Torí àkọ́gbà ní ọmọ burúkú. Anyway, mo ò tún ní blame ẹ. Ìwà ayé ẹ ni òun wò ń sìn, ìwà ìyá tó bí ẹ. Torí ẹlòmíì tí máa ń sọ pé ìyá ẹ jàkú ni, ẹlòmíì á ní à ìyá ẹ jàkú ni kó tó di pé ó ya wèrè. Ọlùdé la wà lénìí, ẹyà lọlọgbẹ. Ẹ rí i pé Lizzy náà ò jáde látara àtijọ́ sọ̀rọ̀ pé à Lizzy já má ṣe ṣó léni o láàrin mi àti ẹ̀. Mo máa bẹ ọmọ yìí o pé má jàjà, má jàjà, mo ò ṣe ẹ̀, ó ṣàfẹ́ jà. Torí nǹkan tó wà lórí ẹ̀ ní pé kò sẹ́ni tó ń sọ̀rọ̀ bí òun lórí Facebook. Á tún ní ẹni pé láti ìgbà tí fracas ti bẹ̀rẹ̀, ẹ rí spíkà bíi tèmi rí, wọ́n rí wèrè bíi tiẹ̀ rí ni. Torí Wèrè bíi tiẹ̀, ó mọ̀ pé ó máa ń sọ̀rọ̀ lóòótọ́, ó lè ṣe jókòó 6 hours, ṣùgbọ́n bí tó o ti ń sọ náà ni wàá tún máa sọ rẹ̀. Ọ̀rọ̀ tó ń sọ náà ni wọ́n á wá máa fi nà ẹ́, wàá tún máa fi sọ rẹ̀. Wọ́n wo ọ̀rọ̀ pàjẹ́ ǹsìn, gbogbo ọmọ Nàìjíríà ti mọ̀ pé ó ṣògùn owó. Gbogbo ọmọ Nàìjíríà ti mọ̀ pé Lizzy ṣògùn owó, ó lọ ṣoògùn owó. Ìjẹ̀bú bólẹ̀ tí lọ ṣe náà. Àánú morígbà ṣẹwà, Akínọlá Èyítáyọ̀ ṣẹwà. Ẹlòmíín máa ń doubt story pàjẹ́ yẹn. Kódà nínú àwọn tó nífẹ̀ẹ́ Lizzy, wọ́n á máa doubt ẹ̀ pé bí ó rí bẹ́ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀ o. Bí a nítorí wọn ò fẹ́ra mọ́ ní ọkùnrin yẹn ṣe jáde. Gbogbo ẹ̀ ní Lizzy ti sọ fún yín pé ó rí bẹ́ẹ̀, ó lọ ṣògùn owó, ó lọ ṣe ritual. Ó lọ ṣe kí ni? Ó lọ ṣògùn owó. Wọ́n ní ó pààyàn lórí show, ó ní ó pààyàn. Lizzy jẹ́ wá sọ fún ẹ sórí yàrá kan tó wà nílé ẹ tó yẹ pé ìwọ nìkan ló máa ń wọbẹ̀, tó ń jẹ́ kéèyàn wọ ọbẹ̀ yẹn, à ń bọ̀ wá tú. Máa retí, wàá rò pé ẹnu ni mò ń ní. À ń bọ̀ wá tú, a máa gba injunction, court injunction láti wá tú. Apààyàn ọmọ ọmọ ìyá wèrè. Ah, mo máa bẹ́ o, mo máa bẹ́. Ah, mo bẹ́ jà. Ah, ó ṣà ń sọ̀rọ̀ Lizzy. Mo okay, anyway. Sórí ó gbọ́n tẹ́lẹ̀ o, àná yẹn mo tún wá mọ̀ pé Lizzy ò gbọ́n rárá. Ṣé mọ̀ pé èèyàn mọ̀ pé ọmọ yóò gbọ́n? Ṣe rí àná yẹn mo tún wá rí i pé àgọ̀ tó ń bọ́mọ yìí jà ó kọjá bí mo ṣe rò. Nǹkan tó yé wọ̀ ní pé Lizzy jẹ́ tí wàá sọ fún ẹ. Sórí tí wọn bá mú gègé, bó tẹ̀ ṣe wá jẹ́ former Nollywood actress yìí, kí wọn mú gègé kó wá gbé picture former Nollywood actress sí. Ẹ má bínú, àtàntàmí ni, àtàntàmí lẹ́nu. Anita Alabi ṣẹ́wàmà, ẹ̀ka lẹ́mà. Ẹ má bínú, àtàntàmí lẹ́nu. Kó wá kọ anything nípa former Nollywood actress, àwọn èèyàn fẹ́ kà. Báwọn èèyàn ṣe ń kà á ní defamation. Okay. Tó bá dé arrest ẹ̀ ń ṣe, èmi ṣé mi ní kó má arrest ni. Torí ẹ mọ̀ pé àwọn kan wà, aláìmọ̀kan ni wọ́n, bí àwọn ọ̀dẹ̀ mọ̀ pé nǹkan tí wọ́n ń pè ní no case submission òun ni case èmi àti Lizzy. Bàṣẹ ń dì pẹ̀lú ra, kò sílé ẹjọ́ tó lè dì pẹ̀lú wa. Kò sílé ẹjọ́ náà.
Kò sílé ẹjọ́ tó lè ṣe case èmi àti Lizzy, torí bí ọmọ àti bàbá la ṣe rí. Ṣé wọ́n máa ní kọ́ ọmọ lọ sẹ́wọ̀n fún bàbá ẹ̀ ni, àbí wọ́n á ní kí bàbá lọ sẹ́wọ̀n fọ́mọ ẹ̀?